Olórúkọ ńlá.
Òyìnbó.
Mo wà nínú ìwárìrì ńlá nínú abẹ́ àwọsánmà Ọlọ́run Saint Albert Ikwesu. Mo kí gbogbo ọkàn alàyè tó wà ní ìlú òní pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún.
Amen.
Ní orúkọ Jésù, àṣẹ pẹ́pẹ́pẹ́.
Amen.
Ìjọ ẹni Ọlọ́run, ẹ ṣe hallelujah. Dr. Adéolúwa, wọ́n sọ̀rọ̀ kan níbì kan lẹ́nujọ́ mẹ́ta yìí.
Say something.
Orúkọ mi rò náà.
The name actually helps people.
Ẹ gbọ́ orúkọ tí bàbá àti ìyá fún wọn.
Listen to the name.
Adé.
Crown.
Adéolúwa.
The glory of the world.
Ó ti fi hàn wípé Frederick máa dádé kó tó kò láyé.
It actually shows he's going to be a king before he leaves.
Orúkọ mi rò náà.
Yeah, the name actually Clap your hands.
Ẹ pàtẹ́wọ́. Ẹ sọ yìí kan, àwa fẹ́ joyè ọmọba, ẹ tó bá mọ̀.
Àwa fẹ́ joyè ọmọba o. Àwa máa fẹ́ joyè ọmọba o. Bó ti wù kí Sátánì gbógun tó. Àwa máa fẹ́ joyè ọmọba o.
Wọ́n fẹ́ lọ sọ ìwé
Àṣírò ṣe ra rẹ̀ tán o. Àṣírò ṣe ra rẹ̀ tán o. Àṣírò ṣe ra rẹ̀ tán o. Àwa máa fẹ́ joyè ọmọba o.
Àjàrà.
Àṣírò ṣe ra rẹ̀ tán o. Àwa máa fẹ́ joyè ọmọba o. Abẹ́jọ́yè mímọ́, abẹ́jọ́yè tó tọ́ o.
Ibi tó ti ń ṣọ́ agbo ẹran.
Where he was actually looking after the sheep.
Ọ̀run pè é.
The heaven called him.
Ó tó àkókò.
That it's time.
Èyí tó pẹ́ran lọ́gbọ́n mọ́.
There's not enough time again.
Ó di ọba.
He became the king.
Lónìí.
Today,
Frederick ó ti wá síwájú Jésù. Frederick Adéolúwa. Àkókò ayọ̀ rẹ tó ní.
This is your time of joy.
Èsì àdáṣe.
This is not something you can do alone.
Èsì àròṣe.
It's not something you thought alone.
Èsì àdáṣe.
It's not what you are doing alone.
Tẹ́lẹ̀ ojú wo mi há.
Before, you were running.
Ṣùgbọ́n Jésù fi ka ẹgbẹ́ dìde.
But Jesus actually appointed you as Paul Apostle.
Gẹ́gẹ́ bí Paul Apostle. Lónìí lónìí.
Today, God has appointed you as Mount Zion.
Olúwa yàn ọ́ gẹ́gẹ́ bí ọba Zion.
Nígbà náà Samuel sì mú òróró.
Nígbà náà Samuel mú òróró.
Then Samuel took the oil
Ó sì yà sí ọ̀tọ̀ láàrin àwọn arákùnrin rẹ̀.
Ó yà sọ́tọ̀ láàrin àwọn ọmọ ìwálò.
and he was separated from his brethren, from the children of From the children.
Láàrin àwọn ọmọ ìwálò. Láàrin àwọn ọmọ ìwálò kan. Adéolúwa. Frederick.
Frederick.
Ní orúkọ bàbá.
In the name of the Father,
Ní orúkọ ti ọmọ.
the name of the Son,
Ní orúkọ ti ẹ̀mí mímọ́. Láti òní lọ.
From today onward, From today onward, you become the king of Zion.
Láti òní lọ. Ó di ọba Sáyọ̀. Ní orúkọ ti bàbá.
In the name of the Father, in the name of the Son, in the name of the Holy Spirit.
Ní orúkọ ti ọmọ. Lórúkọ ti ẹ̀mí mímọ́. Ó di ọba Sáyọ̀.
You become the king of Zion.
Jésù ọmọ Ọlọ́run.
Jesus, Son of God.
Mo ti ṣe ìbà.
Beat up.
Lórúkọ bàbá, lórúkọ ọmọ. Àfi ẹ́sìpò oyè lónìí lọ́sọ̀ọ̀sọ̀. Ọjọ́ lálọ́ yóò ti mọ̀ yẹn. Olùgbàlà. Ó yẹ kí ọkàn mi máa yọ̀. Ó sì ròyìn náà kalẹ̀. Ó yẹ kí ọkàn mi máa yọ̀.
Ìráyè lè wọlé sà.